Hello guys, welcome to my YouTube channel. In today's video, the popular Nollywood star actor, Lateef Adedimeji was seen close to his latest brand new SUV car with a gift box from Netflix on his hand. He had to clear some here and appreciate his lovers for the support given to him on his movie Lisabi. Have you seen the movie Lisabi? Drop your comment in the comment section down below. Please make sure you watch the video till the end.
Ẹ kú bẹ́ẹ̀ ṣe wo yìí o, ẹ má stream lọ o, ẹ má stream ẹ lọ, ó sì wà níbẹ̀ o, ó sì máa wà níbẹ̀ for so long. Ẹ má stream ẹ lọ, ẹ dẹ̀ má gbàgbé o. Second part yẹ, The Legend Is Born, òun máa jáde ní January o. Ìgbà yẹn gangan la máa tó ríran wò bó ṣe máa jẹ́rìí yẹn o. Àwọn Netflix wọ́n fi nǹkan ránṣẹ́, wọ́n dẹ̀ fàkàwé ránṣẹ́ sí mi, wọ́n pé Lateef.
If you enjoy the video you just watched, please like, subscribe for more, feel free to comment, share with your friends and click the notification bell icon to be the first to see our next video. Thanks and God bless.